Lord, we thank you, Lord Jesus. Ọlọ́run, a gbé ọ ga fún àánú wọ Jésù. Lord, we glorify that name that is above every other name. Jésù, a yìn ọ́ fún orúkọ tó ju orúkọ lọ. We thank you, Lord Jesus. A yìn ọ́ láàárọ̀ yìí. Jésù ṣé o. Ìwọ tí gbogbo ògo yẹ. Ìwọ tí gbogbo ọpẹ́ tọ́ sí. Ìwọ tí gbogbo ìyìn tọ́ sí. We thank you, Lord, for who you are. We thank you, Lord, for who you are. We honor you for who you are. A gbé ọ ga bó ṣe tó. A yìn ọ́ lógo fún títóbi ìwọ Ọlọ́run. Jésù ṣé o. Jésù ṣé. Ẹ̀mọ́ Ísírẹ́lì, a yìn ọ́. Ìwọ tí gbogbo ògo yẹ. A yìn ọ́. Ìwọ tí gbogbo ọlá yẹ. A yìn ọ́. Jésù ṣé o. Jésù ṣé. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ẹ̀mí mímọ́ o. Á tóbi jù, ó ṣeun. Ẹ ká dúpẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ o. Thank Him for the mercy of God over your life. Thank Him for the love of God over you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó pọ̀ nípa àtagbára. Ó dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọba tó fàánú gbà wọ́n tiẹ̀. Just thank Him. Bless Him. Ọba tó dúró tì wá. Let us worship the Lord. Thank Him. Just worship Him. Jésù ṣe fọwọ́ àánú ńlá èyí tó fi kó wa yọ níbi gbogbo. Jésù ṣe ọwọ́ àánú ńlá tó fi gbà wá lọ́wọ́ ìyà. Somebody lift a voice and worship Him. That Jehovah God, you reign in majesty. We thank you that you reign. Lord, we thank you that you reign. A yìn ọ́ lógo nítorí pé ò ń jọba. A yìn ọ́ lógo nítorí pé ò ń jọba. Thank you, Jesus. Thank you, my Father. Ẹ pé ìwọ Ọlọ́run jọba lórí ayé wa ṣẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé torí pé ò ń jọba. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé torí pé ò ń jọba nínú ayé wa. Thank you, Lord, for your love. A yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Thank you for the grace. A yìn ọ́ fún ìbùkún ìwọ Ọlọ́run. Thank you, Lord, for everything. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù fún ohun gbogbo. Ohun gbogbo tó ń ṣe fún wa. Dúpẹ́ lọ́wọ́ Jésù lọ́wọ́ mà ṣe o. Jésù ṣé o. Jésù ṣé o. Olùgbàlà ó ṣé. Kábíyèsí ó ṣé. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó ṣé o. Ẹni mọ́ Ísírẹ́lì ó ṣé fún ohun gbogbo tó ṣe fún wa. Somebody lift your voice and bless him. Somebody thank him right now. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Somebody thank the Lord for what he has done for you and for what he will do again. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ti ṣe nínú ayé wa, èyí tí ó tún ṣe, èyí tó ti ṣe nínú ayé wa, èyí tí ó tún ṣe nínú ayé wa ní ìrìn àjò wa gbogbo. Thank you, Lord Jesus, for the great love, for that love of God for us, for that love of God for our life, for that love of God for your children. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ fún ìfẹ́ rẹ̀. Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun.
Olùgbàlà o ṣeun. Olùgbàlà o ṣeun. O ṣé Olúwa. Ó ṣé Olúwa. Ìfẹ́ rẹ̀ sí mi ó pọ̀. O ṣé o Bàbá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè sẹ́. I want you to begin to bless the Lord. Fẹ́ ká gbé Ọlọ́run ga láàárọ̀ yìí. Thank Him for your life. Thank Him for the life of your children. Dúpẹ́ fún ayé ọmọ rẹ gbogbo. Thank Him for the Lord, what the Lord is doing in your life. Ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe inú ayé wa. Olúwa ṣeun o. Olùgbàlà ó ṣé. Olúwa, ìwọ ni ó yẹ láti gbà gbogbo ọlá, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Olúwa, ìwọ ni ó yẹ àti gbà gbogbo ọlá o, nítorí ìwọ ni ó dá ohun gbogbo. Olúwa, ìwọ ni ó yẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tí gbogbo ògo yẹ fún, ọba tí gbogbo ọlá yẹ fún. Kábíyèsí o ṣé o. Thank you, Jesus. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Lord Jesus. We thank you, Lord. We bless your name. We thank you, Lord. We bless your name. Thank you, Holy Spirit. Thank you, Holy Spirit. Thank you, Jesus. We exalt you. We magnify you. We honor you. We worship you. We thank you, Lord. You are holy, and forever you are Lord. We bless you, Lord. You are holy, and forever you are Lord. Hallelujah. Hallelujah. And forever you are Lord. Oh, hallelujah. Hallelujah. And forever you are Lord. Bọ́lá Ọlọ́run, Olúwa ṣeun, Olúwa ṣeun, Olúwa ṣeun, Kábíyèsí o ṣé o, Kábíyèsí o ṣé o, Olùgbàlà o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ògo yìí. Jésù ṣé o. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run, Ọlọ́run, mo tọ̀ wá ní àárọ̀ yìí. Ẹ mọ́ bá ayé mi pàdé. Ẹ kó porúkọ Jésù dáadáa. Ẹ mọ́ mo tọ̀ wá ní àárọ̀ yìí. Olúwa, dìde ṣàánú fún ayé mi. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, dìde ṣàánú fún ayé mi. Olúwa, ṣàánú fún ayé mi. Lọ́wọ́ Jésù yìí pé Jésù ṣàánú fún ayé mi. Ẹ kó porúkọ Jésù pé ẹ̀mí má kó ṣàánú. Ayé wa kó ra àánú gbà. Iṣẹ́ wa kó ra àánú gbà. Ẹ ká sọ fún Ọlọ́run.
Ẹ̀mí jẹ́ kí ọwọ́ àánú rẹ kó sọ̀kalẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ báyìí ní gbogbo ọ̀nà. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Àánú kó wọlé tọ̀ mí wá. Àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi sẹ́. Somebody pray that the mercy of God to locate your life. That the mercy of God to find you right now. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí ayé mi o. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀. The hand of God's mercy locate me this morning. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí. Let's pray that the hand of God to locate you. That the mercy of God to find you. Àánú Ọlọ́run máa bọ̀ wá ní gbogbo ọ̀nà mi. Àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi gbogbo. Orúkọ Jésù dáadáa. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ọ̀rọ̀ ayé mi. That the hand of God's mercy to locate us. Jésù, ṣàánú fún mi. Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, ṣàánú fún mi. Orúkọ Jésù dáadáa. Kí Jésù kó ṣàánú fún ayé rẹ. Orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, ṣàánú fún mi. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà o. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá sórí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ọwọ́ àánú ńlá máa bọ̀ wá sórí ọ̀rọ̀ iṣẹ́ mi sẹ́. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Somebody pray for God's mercy in your life right now. Béèrè fún àánú Ọlọ́run lórí ayé rẹ sẹ́, lórí ayé ọmọ. Béèrè fún àánú Ọlọ́run. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Let's pray for the hand of God's mercy for our life. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá fún ìrìn àjò ayé wa gbogbo. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ wa sẹ́. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá. Jẹ́ á ráàánú ńlá rẹ gbà. Jésù, jẹ́ á ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá o lórí ọ̀nà mi. Ẹ ká pe Jésù dáadáa. Olúwa, fàánú ńlá rẹ pàdé ayé wa lónìí. Somebody pray that the mercy of God to locate you. The mercy of God to find you wherever you are. Olúwa, fàánú ńlá rẹ fún mi lónìí. Olúwa, fọwọ́ àánú ńlá rẹ gba ayé mi. Olúwa, fọwọ́ àánú ńlá rẹ gba ọ̀nà mi gbogbo. Let's pray. Ẹ ká sọ fún Ọlọ́run. Olúwa, fọwọ́ àánú ńlá rẹ gbà mí. Jésù, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Jésù, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà lórí ilé mi gbogbo. Jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Somebody lift your voice to God of heaven. Olúwa, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Jésù, jẹ́ n ráàánú ńlá rẹ gbà. Sọ fún Jésù dáadáa. Mo fẹ́ gba àánú Ọlọ́run láàárọ̀ yìí. Ayé mi jó gba àánú. Ọ̀nà mi jó gba àánú. Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n ráàánú ńlá rẹ gbà. Father, let your mercy locate me, O God. Let your mercy locate me, O God. Somebody pray that the mercy of God to locate your life, that the mercy of God to locate your home. Orúkọ Jésù, kí àánú Ọlọ́run máa bọ̀ wá sẹ́ ní gbogbo ọ̀nà rẹ̀. In the name of Jesus, pray for the mercy of God to come to locate you right now, to come to find you right now. Olúwa, jẹ́ ká àánú ńlá rẹ kó gbà mí. Olúwa, fàánú ńlá rẹ ṣe tèmi fún mi. Somebody pray in the name of Jesus. Sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Olúwa, fàánú ńlá rẹ gbà mí. Thank you, my Father. Thank you, Jesus.
Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Thank you, Jesus. Orúkọ Jésù. Olúwa fàánú ńlá rẹ gba ayé mi. Somebody pray for the mercy of God to locate you right now. Káàánú Ọlọ́run máa bọ̀ ní gbogbo ọ̀nà rẹ gbogbo. Olúwa fàánú gbà mí. Olúwa fàánú gbà ayé mi. Olúwa fàánú gbà mí. Somebody pray for God's mercy. Olúwa fàánú gba ọ̀nà mi gbogbo. Pray for the mercy of God wherever you are. Ẹ pè Jésù fún àánú rẹ̀ sẹ́. Call Jesus for his mercy. Ẹ ká pe Jésù fún àánú rẹ̀. Àánú rẹ̀ lórí ayé wa. Àánú rẹ̀ lórí ayé ọmọ. Àánú rẹ̀ lórí iṣẹ́ wa gbogbo. Somebody pray for God's mercy, for God's kindness, for God's goodness. Àánú Ọlọ́run máa bọ̀ wá o. Orúkọ Jésù. Olúwa fàánú ńlá rẹ̀ gbà mí. In the name of Jesus. Fàánú ńlá rẹ̀ gba orílẹ̀-èdè. Ask the Lord that the mercy of God to find you, to locate you in the name of Jesus. Pray for the mercy of God. In the name of Jesus. Pray for the mercy of God. Orúkọ Jésù dáadáa. Olúwa fàánú ńlá rẹ̀ gbà mí. Somebody pray for God's mercy. It's time for mercy of God. Àkókò àánú ti tó. In the name of Jesus. Àkókò àánú ti tó lórí ayé wa sẹ́. Àkókò àánú ti tó lórí iṣẹ́ wa sẹ́. Àkókò àánú ti tó ní ayé ọmọ wa. Somebody pray for God's mercy to come over your life. Mercy of God to locate you wherever you are. Ẹ fàánú ńlá gbà mí. Ẹ fàánú ńlá gba ayé mi. Ẹ fàánú ńlá gba ìrìn àjò mi sẹ́. Pray for God's mercy in the name of Jesus. Olúwa fàánú ńlá gbà mí. Olúwa fàánú ńlá gbà mí. In the name of Jesus. Olúwa fàánú ńlá gba ayé mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Somebody pray for God's mercy in your life. Orúkọ Jésù dáadáa. Olúwa fàánú ńlá gbà mí. Ayé mi jó ráàánú ńlá gbà. Ayé ọmọ mi jó gbà àánú. Iṣẹ́ mi jó gbà àánú. Iṣẹ́ mi jó gbà àánú. Iṣẹ́ mi jó gbà àánú. In the name of Jesus. Ayé mi jó gbà àánú. Thank you, my Father. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká sọ fún Jésù. Gbogbo nǹkan tó ń dí ọwọ́ àánú rẹ lọ́wọ́ kúrò ní ayé mi. Olúwa mú kúrò. Ohunkóhun tó bá lè jẹ́ èyí tó ń dí ọwọ́ àánú Ọlọ́run kúrò. Èyí tó ń dí ọwọ́ àánú Ọlọ́run lọ́wọ́ lórí ayé wa sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run mú kúrò. Ohunkóhun tó bá lè jẹ́ èyí tó ń dí àánú Ọlọ́run lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, ó yá mú kúrò. Ẹ pe orúkọ Jésù dára. Olúwa mú kúrò ohunkóhun tó bá ń dí àánú Ọlọ́run lọ́wọ́ lórí ayé wa. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Orúkọ Jésù dáadáa. Ohunkóhun tó bá ń dí àánú Ọlọ́run lọ́wọ́. Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Orúkọ Jésù sẹ́. Ohunkóhun tó bá ń dí àánú Ọlọ́run lọ́wọ́. Olúwa mú kúrò nísinsìnyí. With everything that is blocking away the God's blessing in our life. Ẹ pe orúkọ Jésù. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa mú kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ohunkóhun tó bá lè jẹ́ that is blocking away God's blessing. Èyí tí ń dírí Ọlọ́run lọ́wọ́ lórí ayé wa. Ask the Lord, the Lord Jehovah God to remove it. Orúkọ Jésù. Olúwa mú kúrò. Olúwa mú kúrò ohunkóhun tó bá ń dírí Ọlọ́run lọ́wọ́. Olúwa mú kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ask the Lord to remove it. In the name of Jesus. Whatever thing that may be that is blocking away the God's blessing. Èyí tó ń dírí Ọlọ́run lọ́wọ́ lórí ayé wa. Ẹni máa Ísírẹ́lì, Olúwa mú kúrò. Orúkọ Jésù, ohunkóhun tó bá lè jẹ́ that is blocking away God's blessing in our life. Let's ask the Lord. Father, Olúwa mú kúrò. Mú ìdíwọ́ àti ìdènà kúrò lórí ọ̀nà wa gbogbo. Take it away, O God. Ìwọ ìdíwọ́ tàbí ìdènà. Ìwọ ìdíwọ́ tàbí ìdènà èyí tí ń bẹ ní ọ̀nà wa gbogbo. Lórúkọ Jésù, Olúwa mú kúrò. Let's cry before the Lord. The Lord should remove it. Failure for your life.
Disappointment from your life, sickness, Olúwa mú kúrò. Olúwa mú kúrò. Ohun tó jẹ́ bí ìdíwọ́ tàbí ìdènà ní ọ̀nà wa gbogbo, Olúwa mú kúrò. Orúkọ Jésù dáadáa. Ọlọ́run mú kúrò. Ó yá, mú kúrò. Olùṣègùn mú kúrò. Olùdáǹdè mú kúrò. Ní gbogbo ọ̀nà gbogbo. Gbogbo ohun tó jẹ́ bí ìdíwọ́ tàbí ìdènà. Somebody, let's pray. Sọ fún Ọlọ́run. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, mú kúrò. Ohunkóhun tó bá lè jẹ́ tó dàbí ìdènà tàbí ìdíwọ́ ní ọ̀nà ayé ẹnìkankan. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, ó yá, mú kúrò. Ask the Lord to remove it. Ask the Lord to remove it. Ask the Lord to remove it. Ask the Lord Jehovah God to remove it. Ẹ ká sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni mọ Ísírẹ́lì, mú kúrò. Olùgbàlà, mú kúrò. Yá dábìrà ńlá. Olúwa dábìrà ńlá ní ayé àwọn èèyàn yìí. Olúwa dábìrà ńlá. Olúwa dábìrà ńlá. Borúkọ Jésù. Dábìrà ńlá. Dábìrà ńlá. Borúkọ Jésù dáadáa. Dábìrà ńlá. Olúwa dábìrà ńlá. Borúkọ Jésù sẹ́. Dábìrà ńlá nínú ayé wa lónìí. Olúwa dábìrà ńlá nínú ayé ọmọ lónìí. Orúkọ Jésù. Kẹ́ni mọ Ísírẹ́lì kó dábìrà nínú ayé wa. Olúwa kó dábìrà nínú ayé ẹnìkankan. Olúwa dábìrà. Dábìrà ńlá, bàbá. Manifest your power. Manifest your glory. Orúkọ Jésù dáadáa. Olúwa kó dábìrà. Olúwa kó dábìrà. Sọ fún Jésù. Olúwa dábìrà. Àrà ńlá. Olúwa dá. Olúwa dá nínú ayé ẹnìkankan. Olúwa dá. Olúwa dá nínú iṣẹ́ ẹnìkankan. Fàyè ẹnìkankan dábìrà, Olúwa. Ní orúkọ Jésù. Olúwa dábìrà. Olúwa dábìrà nínú ayé ẹnìkankan. Olúwa dábìrà. Orúkọ Jésù dáadáa. Olúwa kó dábìrà nínú ayé ẹnìkankan. Ẹni wọn Ísírẹ́lì, dábìrà ńlá. Orúkọ Jésù dáadáa. Olúwa dábìrà. Fàyè ẹnìkankan dábìrà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ká sọ fún Jésù. Olúwa, mo gbé ojú mi sókè sí ọ, ibi tí àánú ti ń ṣàn. Ṣàtúnṣe ńlá lórí ayé mi lónìí. Ṣàtúnṣe ńlá lórí ayé mi lónìí. Fẹ́ kó porúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan. Kó Olúwa kó ṣe àtúnṣe ńlá nínú ilé ẹnìkankan. Kó Olúwa kó ṣe àtúnṣe ńlá ní ọ̀nà wa gbogbo. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Olúwa ṣàtúnṣe o nínú ayé ẹnìkankan. Olúwa ṣàtúnṣe o. Olúwa ṣàtúnṣe o. Lórílẹ̀-èdè, Olúwa ṣàtúnṣe. Ẹ pe orúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá ní gbogbo ọ̀nà gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, ó yá, ṣe àtúnṣe ńlá. Orúkọ Jésù dáadáa. Kẹ́ni mọ Ísírẹ́lì kó ṣe àtúnṣe. Àtúnṣe ńlá lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe. Olúwa ṣe àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan. Olúwa ṣe àtúnṣe ńlá nílé ẹnìkankan. Olúwa ṣe àtúnṣe ńlá. Ẹ ká pe orúkọ Jésù. Kí Ọlọ́run kó ṣe àtúnṣe ńlá. Ìkaraba ṣe tìrẹ́bọ̀. Orúkọ Jésù dára. Ẹni mọ Ísírẹ́lì, ṣe àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan. Olúwa ṣe àtúnṣe ńlá nínú ilé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa ṣe àtúnṣe ńlá lórílẹ̀‐èdè yìí, orílẹ̀ Nàìjíríà. Olúwa ṣe àtúnṣe ńlá. Ẹ ká sọ fún Jésù láàárọ̀ yìí. Kó Olúwa kó ṣe àtúnṣe ńlá. Orúkọ Jésù. Olúwa ṣe àtúnṣe ńlá. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká porúkọ Jésù. Àtúnṣe ńlá tí ó mú ìyàtọ̀ wá. Àtúnṣe ńlá èyí tí ó mú ẹ̀tọ́ rẹ wá fún ọ. Olúwa bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Àtúnṣe ńlá èyí tí ó mú ìyàtọ̀ wá. Àtúnṣe ńlá èyí tí ó gba ẹ̀tọ́ wá fún wa. Olúwa bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ pe orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan lọ́wọ́ báyìí. Ó yá, ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, ọba tó pọ̀ ní pátágbára. Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá. Orúkọ Jésù. Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù.
Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá. Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé ẹnìkankan. Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ilé ẹnìkankan. Orúkọ Jésù, lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá. Ó yẹ já gbàdúrà. Orúkọ Jésù, ilé ẹnìkankan, Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá. Ẹ ká sọ fún Ọlọ́run kọ́lọ́run kó bẹ̀rẹ̀ àtúnṣe ńlá nínú ayé wa o, nínú ayé ẹnìkankan. Ẹni mọ Ísírẹ́lì, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀ àtúnṣe ńlá. Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀, Olúwa bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Olúwa bẹ̀rẹ̀ ní ọwọ́lọ́wọ́ báyìí. Orúkọ Jésù, ọwọ́ àtúnṣe ńlá kó sọ̀kalẹ̀ wá. Ọwọ́ àtúnṣe agbára ńlá kó sọ̀kalẹ̀ wá. Ọwọ́ àtúnṣe ògo Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ó yẹ já sọ fún Jésù. Ọwọ́ àtúnṣe ńlá Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá. Ẹ porúkọ Jésù dáadáa. Ọwọ́ àtúnṣe Ọlọ́run kó sọ̀kalẹ̀ wá nínú ayé ẹnìkankan. The hand of God's grace, the hand of God's mercy, the hand of God's power. Ó yá, kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ayé ẹnìkankan, kó bẹ̀rẹ̀ lórí ilé ẹnìkankan, kó bẹ̀rẹ̀ lórí iṣẹ́ ẹnìkankan, kó bẹ̀rẹ̀. Ọwọ́ àtúnṣe Ọlọ́run kó bẹ̀rẹ̀. The hand of God's mercy kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Olúwa bẹ̀rẹ̀ ọwọ́ àtúnṣe ńlá nínú ayé wa. Olúwa bẹ̀rẹ̀ ọwọ́ àtúnṣe ńlá. Orúkọ Jésù dáadáa. Ọwọ́ àtúnṣe ńlá, èyí tí ó mú ìyàtọ̀ wá, èyí tí ó mú ògo wá. Olúwa bẹ̀rẹ̀. Orúkọ Jésù dáadáa. Olúwa bẹ̀rẹ̀ ọwọ́ àtúnṣe ńlá kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. The hand of God's mercy that will bring a change, èyí tí ó mú ìyàtọ̀ wá bá ayé ẹnì kankan, èyí tí ó mú ìyàtọ̀ bá orílẹ̀-èdè yẹn. Ní orúkọ Jésù, ọwọ́ àtúnṣe ńlá kó farahàn sẹ́. Ẹ ká béèrè fún ọwọ́ àtúnṣe Ọlọ́run. Ẹ ká gbàdúrà fún ọwọ́ àtúnṣe Ọlọ́run. Ó yá, ọwọ́ àtúnṣe Ọlọ́run kó bẹ̀rẹ̀. Orúkọ Jésù, ọwọ́ àtúnṣe Ọlọ́run kó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kankan. Ọwọ́ àtúnṣe kó bẹ̀rẹ̀. Ọwọ́ àtúnṣe kó bẹ̀rẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ ní bínú ni. I will just have a little technical issue on Facebook. Not here on Facebook. I hope everyone is hearing me. If you're in Showers of Blessing, say amen. If you can hear me, I believe you are hearing me on Facebook now and YouTube. I'm not going to take much of our time. In alákòókò. We have a technical issue, that's why. Olúwa mojúbà rẹ, ìbà. Olúwa mojúbà rẹ, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ, ọwọ́ rẹ dà. Olúwa mojúbà rẹ, ìbà kábíyèsí. Olúwa mojúbà rẹ, ìwọ lọpẹ́ yẹ, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mojúbà rẹ, ìwọ ló ń bu ọpẹ́, gbogbo ògo, gbogbo ọlá yẹ ọ́, Olódùmarè ńlá, abániṣe òde ọ̀run, bàbá ńlá, asọ̀rọ̀máyẹ̀, alágbára gíga, ọba tó lágbára lórí ohun gbogbo. Ó yá, fọpẹ́ fún lórí ayé rẹ ni. Ó bá dúpẹ́ ní gbogbo ọ̀nà rẹ, ó bá fi gbogbo ògo fún Jésù. Ó ṣe lórí ayé mi, ó ṣe lórí ayé àwọn èèyàn yìí sẹ́. Bàbá Olúwa mójúbà rẹ, ìbà. Olúwa mójúbà rẹ, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa mójúbà rẹ, ìbà Jésù. Bàbá Olúwa mójúbà rẹ, ìwọ lọ́pẹ́ yẹ. Bàbá Olúwa Bàbá o. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Bàbá Olúwa mo. Óyá, óyá, óyá. Bàbá mìíràn. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, bàbá o. Ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ológo dídán, bàbá mi, ológo dídán, ẹlẹ́rù níyìn. Kábíyèsí, Olúwa, mo júbà rẹ. Ológo dídán, bàbá, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ológo dídán o, ológo dídán, ẹlẹ́rù níyìn. Olúwa, mo júbà rẹ. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run, ìgbé ayé mi dọwọ́ rẹ. Ayé mi dọwọ́ rẹ. Olúwa, dá sí láàárọ̀ yìí. Ask the Lord for divine intervention of his power. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù dáadáa. Ayé wa dọwọ́ ìwọ Jésù. We want divine intervention of God's glory. Olúwa, nawọ́ agbára jáde. Let be divine intervention of your glory right now. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi sẹ́. Ask him to intervene. Sọ fún Jésù kó sọ̀kalẹ̀ wá. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Wọ́n tó pọ̀ nípa àti agbára. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n tó ní ìṣẹ́gun lọ́wọ́. Olúwa, sọ̀kalẹ̀ wá. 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 Ask Lord for divine intervention of God in your life. Ẹ béèrè fún kí ẹ̀mí má kó sọ̀kalẹ̀ wá. Nú agbára láti já gbogbo èdè pàwátá. Nú agbára láti bá gbogbo ogun wí. Orúkọ Jésù. Olúwa, sọ̀kalẹ̀ wá. Somebody pray for divine intervention nínú ayé ẹnìkankan lórílẹ̀ yẹn sẹ́. In the name of Jesus. Láàárọ̀, ìfi ọwọ́ agbára rẹ̀ hàn. Somebody pray that Lord God of heaven to manifest his power. Olúwa, fi ọwọ́ ìṣẹ́gun rẹ̀ hàn. Ọwọ́ ògo ńlá ìwọ Jésù fi hàn lọ́wọ́lọ́wọ́ báyìí. Divine intervention of you. Divine intervention of your glory. Divine intervention of your power. Divine intervention of your spirit, O God. Orúkọ Jésù, kí Ọlọ́run kó fi hàn lọ́wọ́lọ́wọ́. Divine intervention of you, Jehovah God. Orúkọ Jésù, ẹ̀ mọ́ sọ di mímọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Divine intervention of your power. Ní orúkọ Jésù, sọ di mímọ̀, bàbá. Nawọ́ agbára jáde. Nawọ́ agbára jáde. I pray for divine intervention of your word. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pé orúkọ Jésù. Gbogbo ògo tó ti sọnù, ẹ̀mí máa wá rí. Gbogbo àwọn àmúṣògo tí ọ̀tá ti jí lọ, Olúwa, dápà láàárọ̀ yìí. Olúwa, dá ìkólọ padà. Father, restore back the glory. Láàárọ̀ yìí, Olúwa, dá ìkólọ padà. Ìkólọ ẹnìkankan, ìkólọ orílẹ̀-èdè Nàìjíríà, ìkólọ ayé ẹnìkankan. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ìkólọ padà láàárọ̀ yìí. Ìwọ ìkólọ ayé mi, padà wá. Ask the Lord, the Lord God of heaven, to restore the glory of your life back to you. Ìwọ ìkólọ ayé mi, padà wá. Ìwọ ìkólọ ayé ọmọ mi, padà wá. Mo fẹ́ kó o porúkọ Jésù dáadáa ni. Ìwọ bá Ọlọ́run Ísírẹ́lì, dá ìkólọ padà. Restore back the glory. Ẹ pe orúkọ Jésù láàárọ̀ yìí. Ìwọ ẹni mọ́ Ísírẹ́lì, dá ìkólọ padà. Ìkólọ tí ayé ti jí gbé. Ìkólọ tí ọ̀tá gbẹ́sẹ̀ lé. Ìkólọ àwọn ènìyàn gbogbo. Maali paru satayaga.
Somebody pray, pray for the restoration of glory. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ pè fún ìdápadà ògo ní orúkọ Jésù. Sọ fún Jésù kó dá ìkólọ padà. Ìkólọ tí ẹ̀ṣẹ̀ ti gbé lọ mọ́ mi lára. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Onígbà tó Olúwa dá ìkólọ Síónì padà, àwa dàbí ẹni tí ń lálàá. Ó dá kí ìkólọ tiẹ̀ náà kó padà wá. In 2020, in the month of October, nínú oṣù yìí, ẹ fún mi ní ìkólọ ayé mi padà. Màkó pẹ̀rúsẹ̀tẹ̀, ẹ dá ìkólọ ayé mi padà. Gbogbo ìkólọ gbogbo èyí tí ayé gbẹ́sẹ̀ lé mọ́ mi lára, gbogbo ìkólọ gbogbo èyí tó sọnù lójú àlá, gbogbo ìkólọ gbogbo èyí tó sọnù lórílẹ̀‐èdè. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, dá ìkólọ padà. Ìwọ ìkólọ, padà wá. Ask the Lord to restore glory back. Ask Jehovah God to restore the glory. Ẹ dá ògo padà. Ìwọ ìkólọ, padà wá o. Ìwọ ìkólọ gan tí ń bẹnu ìran, the glory that is in the family. Ìwọ ìkólọ tó ń bẹnu ayé mi gbogbo, orúkọ Jésù sẹ́, dá ìkólọ padà. Olúwa, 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 dá ìkólọ padà. Láàárọ̀ yìí, dá ìkólọ padà. Orúkọ Jésù dáadáa. Let God restore glory back. Onígbà tí ìkólọ tí ó ní padà, àwa dàbí ẹni tí ń lálàá. Ìwọ ìkólọ gbogbo, ní orúkọ Jésù, gbogbo wọn àmúṣẹwà gbogbo, gbogbo wọn àmúṣògo, ní orúkọ Jésù, èyí tí ayé jí gbé, dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìkólọ Dáfídì padà fún. Ní ìgbà tí wọ́n dá wọ́n gbá gbogbo nǹkan rẹ̀, Dáfídì lọ bẹ́ẹ̀ lọ́run. He went before the Lord and asked the Lord to restore the glory back to him. Olúwa sì dá ìkólọ Dáfídì padà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù sẹ́, àní ìwọ ìkólọ ayé mi, mo wọ ìkólọ ayé ọmọ mi, ìwọ ìkólọ ìrìn àjò mi gbogbo, ó yá, tí ayé ti gbẹ́sẹ̀ lé tèmi, tí ayé ti gbà lọ, ìwọ ìkólọ orílẹ̀-èdè Nàìjíríà, ní orúkọ Jésù, Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Nú agbára ńlá, Olúwa dá padà. Ọmọlọ́run, lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ó yá, dá gbogbo ìkólọ padà o. Maali pore kasaida. Olúwa, dá gbogbo ìkólọ padà ní orúkọ Jésù. Tí Síónì bá padà wá ní kàpàpàsáyé mi náà kó padà wá, torílẹ̀-èdè Nàìjíríà kó padà wá ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Tó o bá fún Síónì ń tiẹ̀ padà, mọ́lọ́run, lanu kó gbàdúrà. Ó ná kí ìkólọ tiẹ̀ náà kó padà wá. Somebody, can you pray? Sọ fún Ọlọ́run alààyè sẹ́, ẹ dá ìkólọ ayé mi padà wá o. Makata lukata yabo. Ẹ pọ orúkọ Jésù. Bàbá, dá ìkólọ padà. Tó o bá fún Síónì ń tiẹ̀ padà, ó yá, ó yá, dá torílẹ̀-èdè padà, dá ti Nàìjíríà padà, dá ti ayé mi padà fún mi. Gbogbo alágbára tó gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù, Olúwa dojú ìjà kọ wọ́n. Gbogbo agbára tó mú mọ́wọ́, ní orúkọ Jésù, Olúwa gbà á. Gbogbo alágbára tó gbé dání, makula pakitaya, èyí tí ò fẹ́ yàǹda ìkólọ gbogbo, ní orúkọ Jésù, Olúwa dìde ní ìṣẹ́gun rẹ̀ ní ọ̀dà. Ìwọ Ọlọ́run, dá padà, dá padà, dá padà ìkólọ wa, dá padà ìkólọ ayé wa, dá padà. Makalu yahu shataliaba. Somebody pray. Ìwọ ìkólọ gbogbo, dá padà. Makuta karaba santo prendeya le sondo brende etele. Ìwọ ìkólọ gbogbo, padà wá ní orúkọ Jésù. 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 Ọlọ́run, lanu kó gbàdúrà kí ìkólọ kó padà wá. Ìkólọ tiẹ̀ kó padà wá. Ìkólọ ọmọ rẹ kó padà wá. Ọlọ́run kó wárí fún ọ. Wọ́n máa kó so tó yàbò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, Bàbá bá mi wá rí o. Ẹlẹ́dàá mi, bàbá bá mi wá rí o. Ògo ayé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ayé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Óyá, óyá o, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Lift up voice. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ayé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Olódùmarè wá rí, Ọlọ́run alààyè. Gbogbo ògo tó ti sọnù, dá padà. Gbogbo ògo táyé ti jí gbé, kó padà wá. Gbogbo ìbùkún táyé gbẹ́sẹ̀ lé, ó yá kó padà wá. Olódùmarè, ṣe ṣe kankan nínú ọdún yìí, nínú oṣù yìí ni lórílẹ̀‐èdè yẹn, bàbá mi ńlá, lórí ọmọ o, lórí iṣẹ́, lórí ìjọ o, lórí ẹbí bàbá, ní gbogbo ọ̀nà. Olódùmarè wá rí ní gbogbo ọ̀nà, jẹ́wọ́ agbára. Bàbá Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ilé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ayé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Olódùmarè, Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ọlọ́run mi, bàbá bá mi wá rí o. Ògo ayé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo iṣẹ́ wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ilé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ògo ilé wa o, tọ́ta ti, óyá, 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 óyá. Ògo iṣẹ́ wa o, tọ́ta ti, óyá kó dá padà fún ọ. Ògo ilé wa o, tọ́ta ti rí mọ́lẹ̀. Óyá, ògo ilé mi o, tọ́ta ti rí mọ́lẹ̀. Ask the Lord to restore back this hour. Olúwa dá padà fún mi. Ask Jehovah God to restore back this hour. I have few minutes to share the grace. Just ask the Lord to restore back. Olúwa dá padà. Dá ohun tó yẹ mí padà fún mi. Dá ohun tó tọ́ sí mi padà fún mi. Gbogbo ohun tí ayé mi ń wá kiri tó yẹ mí, Olúwa wá láwárí fún mi o. Gbogbo ohun tí ayé tó tọ́ sí mi tí ayé mi ń wá kiri, Olúwa yàǹda fún mi pátá. Àánú kó wárí fún mi. Orúkọ Jésù dáadáa. That the blessing of heaven to locate you this hour. Ìbùkún ọ̀run kó bá ayé rẹ gbé. Ìbùkún ọ̀run kó wá tiẹ̀ rí fún ọ. Ìbùkún ọ̀run kó wá tiẹ̀ fún. Ìbùkún orílẹ̀-èdè Nàìjíríà kó wá tiẹ̀ fún. Ní orúkọ Jésù, gbogbo ògo tó sọnù, dá padà bàbá. Ní orúkọ, ask the Lord to restore the glory back to you. Gbogbo ògo tó sọnù, dá padà. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo ohun àmúṣẹwà ayé mi, all the beauty of your life. Ní orúkọ Jésù, the beauty of your life. Èyí tí ayé ò fẹ́ kó excel, Olúwa dá padà. Ìgbà ọ̀tun wọlé wá. Ìgbà ọ̀tun wọnú ayé mi. Kò lákàtà kàpáyà. Ṣèǹdírì bòkútàlíà. Ìgbà ọ̀tun wọnú ayé àwọn èèyàn yìí. Ìgbà ògo wọlé wá. Orúkọ Jésù. Ìgbà àṣeyọrí wọlé wá. Ó yá, porúkọ Jésù dára. Ó yá, Ọlọ́run dá padà. Dá ògo padà sẹ́. Dá ògo padà sẹ́. Porúkọ Jésù dára. Dá ògo padà sẹ́. Porúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì. Dá ògo padà sẹ́. Olùgbàlà dá padà. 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 Dá ògo padà. Dá ìbùkún padà. Orúkọ Jésù. Dá padà. Lolúwa mú ìrànlọ́wọ́ jáde. Gbé ìrànlọ́wọ́ dìde fún ayé àwọn èèyàn yìí. Arise, O God, for the help of your children. Arise, O God, for their deliverance. Arise, O God, to remove hand of failure, hand of battle.
Gbogbo ọwọ́ ogun kúrò, gbogbo ọwọ́ ìjà kúrò nínú ayé ẹnìkankan lórí Nàìjíríà ní orúkọ Jésù, lórí iṣẹ́ ẹnìkankan. Ìwọ ọwọ́ ogun kúrò, ìwọ ọwọ́ ìjà kúrò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Ẹ ká porúkọ Jésù. Ọlọ́run jọ̀ọ́, jẹ́ rí tèmi ṣe. Olúwa jọ̀ọ́, jẹ́ kí tèmi dára fún mi. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Olúwa, jẹ́ kí n rí tèmi ṣe. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Akúkú ṣeéṣe mo mọ̀. Akúkú ṣeéṣe mo mọ̀ o bàbá. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe. Akúkú ṣeéṣe mo mọ̀. Ọ̀tá ń parọ́ ni. Akúkú ṣeéṣe mo mọ̀. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe óyá óyá. Akúkú ṣeéṣe mo mọ̀. Nínú ọdún yìí ni mo wí bàbá mi. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe. Ọwọ́ rẹ dà. Kọ́lọ́run kó sàmì ọ̀tún sí ayé rẹ. Kó ṣeéṣe o lórí ọmọ. Kó ṣeéṣe o lórí iṣẹ́ rẹ ni. Kó ṣeéṣe o ní gbogbo ọ̀nà rẹ. Ojú ìgbàgbọ́ kò ní tì ọ́ láyé. Ọlọ́run kó jẹ́wọ́ agbára rẹ̀ lórí rẹ o. Bàbá, akúkú ṣeéṣe mo mọ̀ o bà mí. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe bóyá ó dán kó dára fún ọ. Akúkú ṣeéṣe mo mọ̀. Bàbá, akúkú ṣeéṣe mo mọ̀. Bọ́sẹ̀ kan báyé gbógun. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe. Bọ́ọ̀tá gbógun tán alẹ̀. Tán ní kò sọ́nà, Ọlọ́run yóò lànà. Bọ́ọ̀tá ló tì, Ọlọ́run yóò ṣe é. Ó dán kó débi rí ayé rẹ ni mò ń wí. Ó dán kí ayọ̀ rẹ kó wọlé tọ̀ ọ́ wá. Ó dán kí ìbùkún rẹ kó dénú oṣù yìí. Ó dán kí etí rẹ kó gbọ́ re. Ó dán kí ayé rẹ kó gbà re. Ayọ̀ rẹ kó dé káká kí ayé rí sẹ́ o. Ó yá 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 o, àtúkù ṣeéṣe mo mọ̀ bà mí. Akúkú ṣeéṣe mo mọ̀ bí ayé fẹ́ kọ̀. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe ó yá ó yá ó yá lórí ọmọ o. Akúkú ṣeéṣe mo mọ̀. Lórúkọ Jésù ni mo wí. Akúkú ṣeéṣe mo mọ̀ nínú ọdún yìí, nínú oṣù yìí. Akúkú ṣeéṣe mo mọ̀ o. Nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe ó yá ó yá nítorí mo gbàgbọ́. Á ṣeéṣe ó dán kó dọlọ́mọ láyé. Á ṣeéṣe ìwé ìgbélú rẹ o kó bọ́ sí fún ọ. Á ṣeéṣe iṣẹ́ náà ká rọrùn kó mú lé ọ lọ́wọ́. Á ṣeéṣe ìwòsàn ọ̀tun lórí ayé rẹ o. Ilé àbá á ṣeéṣe ó dandan mo wí lórúkọ Jésù. Ó yá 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 o. Nínú àdúrà á ṣeéṣe láàárọ̀ yìí tó bẹ̀bẹ̀ níwájú Olúwa o. Á ṣeéṣe láàárọ̀ yìí tó gbóhùn rẹ sókè níwájú Olúwa á ṣeéṣe ó dandan o. Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá o. Á ṣeéṣe ó Orúkọ Jésù, Olúwa jẹ́ kó dára fún mi. Tèmi ò gbúdọ̀ ṣòro ṣe fún èmi yìí o. Ọlọ́run tí gbogbo nǹkan ò ṣòro fún. Make it possible for me, O God. Jẹ́ kí ayọ̀ mi kó pọ̀, kí ayọ̀ mi kó kún. Jẹ́ kí ọwọ́ mi kó tẹ ohun rere láyé. Orúkọ Jésù, ó dán kí ọwọ́ mi náà kó bà á. Ẹ fi ohun rere fún ayé mi náà. Somebody pray that the blessing of God to locate your life. Ẹ jẹ́ kí ohun rere kó wọlé tọ̀ ayé mi wá. Ojú ò gbúdọ̀ tì mí. Oore kó wọlé tí ọ̀nà mi wá. Ayé ò gbúdọ̀ yọ̀ mí. Ọmọlọ́run lanu kó gbàdúrà. Ayé ò gbúdọ̀ kẹ́gàn ayé mi. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kémi náà di ọlọ́mọ. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi kémi náà di ọlọ́kọ. Ẹ jẹ́ ó ṣeé ṣe fún mi ní orúkọ Jésù kí ìwé ìgbélú tèmi náà bọ̀ sí. Ẹ jẹ́ ó ṣe fún mi kí iṣẹ́ mi kó dàgbà. Ẹ jẹ́ ó ṣe fún mi kí ayọ̀ mi kó kún. Ẹ jẹ́ ó ṣe fún mi. Ẹ má jẹ́ ń ṣe lásán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ máa ṣòro ọ̀fẹ́ ní ṣùgbọ́n kí n tó ṣòro ọ̀fẹ́ mẹ́ká gbóhùn àdúrà sókè fún Nàìjíríà ní ìgbà mẹ́ta. Ẹ ká sọ fún Ọlọ́run, kò sí nǹkan tí Ọlọ́run lè dá sí, kò sí nǹkan tí Ọlọ́run ṣe ká má fi lọ̀ òun. Ó ní let all our requests be known to him. Let all our requests be known to him. Ìfẹ́ ká gbàdúrà. Even though you are no more in Nigeria, you are overseas, but still in Nigeria. Ó lẹ́ni tó bá ń fẹ́ ìṣeré Jerusalem yóò ṣe eré. Ẹ ká sọ fún Jésù, orílẹ̀-èdè ẹ dọwọ́ rẹ. Ìwọ Jésù, kọjá lọ síbẹ̀ o. Ìwọ Jésù, gba ìjọba lórílẹ̀-èdè yẹn. Gbogbo alágbára tí ń lo agbára rẹ̀ lórílẹ̀-èdè yẹn, Olúwa rìn kọjá ní Nàìjíríà pẹ̀lú àánú. Ẹ jẹ́ ká fi àánú kún. Olúwa rìn kọjá ní àdúrà. Olúwa rìn kọjá lórílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú àánú. Olúwa rìn kọjá lórílẹ̀-èdè Nàìjíríà. Let's go walk through, pass through that country with his hand of mercy. Olúwa fọwọ́ àánú rìn kọjá, kó o dé bí ọba, kó o ṣe bí ọba mẹ́, kó o mú ìgbàlà wá, kó o mú ìgbàlà wá fún Nàìjíríà, kó o mú ìdáǹdè wá. Ọlọ́run mú ìgbàlà fún Nàìjíríà, ó mú ìgbàlà fún àwọn ọmọ Ísírẹ́lì o. Ó ní, "I have seen the affliction of my people in Egypt." Ó ní, "I'm here to deliver them." Ọlọ́run sọ pé mo ti rí àwọn ìyà àwọn èèyàn mi lóde nílẹ̀ Egypt, òun sì ṣetán láti gbà wọ́n. Bó ṣe gba Ísírẹ́lì lọ́wọ́ oko ẹrú Egypt, dìde kó gba Nàìjíríà, gba Nàìjíríà lọ́wọ́ ìyà, gba Nàìjíríà lọ́wọ́ ẹkún, gba Nàìjíríà lọ́wọ́ òṣì. A gbé ohùn wa sókè sí ìwọ Ọlọ́run fún ìgbàlà Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, fún ìdáǹdè orílẹ̀-èdè yẹn. Ọlọ́run lánàá kó gbàdúrà. Mahali pora ṣáìdà kàdálì pora kòsàlíà. Orúkọ Jésù, fún ìdìde ìgbèníjà ńlá látọ̀run wá, ìkàdíbàkúṣẹ̀tẹ̀ láti gbẹ̀tọ́ àwọn èèyàn jáde, màkàlíà láti dáwọ́ ogun dúró. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ogun òun ṣe nǹkan tó dáa. Ẹnìkan ní tó bá wọ́n sọ yìnbọn létí ẹ rí, ṣé ìbọn pé wà ń gbọ́ lọ́ọ̀kan o? Ṣé o ti gbọ́ pé ìbọn dún létí rí àbó òyìn rí? Tí yóò bá mọ̀, kò ní mọ bó ṣe rí. Ogun ò dáa o, ẹ má jẹ́ ká béèrè fún o, kò dáa. Ẹni kó ká máa Syria, gbogbo ẹ ti bàjẹ́. Ogun ò dáa, ká gbà kí Jésù kó gba ìjọba ni. Má pẹ́ ogun kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, má béèrè fógun o. Ogun ò ń ṣe nǹkan gidi o. Mo bẹ̀ ọ́ ni o. Má gun ẹ jẹ́ ká sọ kó ogun ṣe. Ó gbọ́bọn rí ṣá. Tí ìbọn bá dún nǹkan, àbí bóyá o yìn rí. Ogun ò dáa, ẹ má béèrè fógun o. Mo bẹ̀ ẹ́, ká kọ́lọ́run kó fọwọ́ agbára jáde, gbogbo abàjẹ́. Èèyàn ní ríbi lọ. Níbo lèèyàn fẹ́ lọ? O bá ti travel kó Nàìjíríà, èèyàn níbi lọ, gbogbo abàjẹ́. Infrastructure, everything will be destroyed. Kò síbi tó gún bá wà tálàfíà. Libya, ẹ lọ bèèrè lọ́wọ́ Libya, wọ́n gbé Gaddafi jáde, kò sálàáfíà dùn ní ibẹ̀. Ìjà ní ìbọn, wọn kàn para wọn bí ẹran bẹ̀ ni. So ibi tó gún wà nípa ẹ jẹ́ ká dákẹ́ lóòótọ́ aláti jà fún ẹ̀tọ́ wa náà, ṣùgbọ́n kí olùgbèjà kó gbè wá níjà. Ọlọ́run mọ bó ṣe lè ṣe. Ẹ ká porúkọ Jésù. Olúwa dìde fún ìgbèníjà Nàìjíríà lọ́wọ́ amú ayé ẹni ṣẹrú, lọ́wọ́ àwọn amú àwọn èèyàn ṣẹrú ní Íjíbítì. Wọ́n fi wọ́n ń ṣẹrú ni.
Ṣùgbọ́n wọ́n ké pe Ọlọ́run. Ọlọ́run gbé ìgbàlà dìde fún wọn. Ali manto kiri kataya. Ẹ ká pọ orúkọ Jésù fún wa lódì Nàìjíríà. Ẹni máa Ísírẹ́lì gbé ìgbàlà dìde fún wa. Màálì pọ́ọ́rì sáyẹ̀rẹ̀ katalia. Gbàtí yẹn wọ yẹn sùsùn, ohun tó yẹ wọ́n ni pé tí ẹ̀jọ̀ exchange pé kẹ́ máa yìnbọn lù wọ́n. Ìkàpàrúsàtà. Ẹ pe orúkọ Jésù. Olúwa mú ìgbé ìgbàlà dìde fún wa sẹ́. Olúwa gbé ìgbàlà dìde, deliverance for us lọ́wọ́ oko ẹrú yìí. Máìlì pọ́ọ̀rì ṣáìdà. Olúwa gbé ìgbàlà dìde. Àìlì màkàórì ṣáìdà. Olúwa gbé ìgbàlà dìde fún Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, fún àwọn èèyàn bẹ̀. Mo ó lè kápá wùsàdà lọ́wọ́ alágbára àwọn ènìyàn ní orúkọ Jésù tó mú àyè àwọn èèyàn ṣẹ́rú. Mo ó lè kárí ẹ̀bàkà lọ́wọ́ àfẹ̀tọ́ ẹni dún ẹni. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ohun tí àwọn èèyàn kú ń béèrè, ṣé kò ń ṣe òótọ́ ni? Wọ́n kú béèrè fún òótọ́ ni. They are not lying. A 20 years old boy in Nigeria, kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì ṣe fún láyé ẹ̀. Ó lọ private school, primary school ni. Ó lọ private school ní secondary school ni. Private school ló lọ university. Iná kò sí, ọ̀nà kò jẹ́. It I'm just saying, 20 years old boy kò lè dúró kí gọ́ọ̀mẹ̀ntì sọ pé àwọn boss lórí ọmọ yẹn, àwọn ṣe nǹkan fún. Security, wọ́n fi ìyà jẹ ni. Ọlọ́pàá tó ń nà lójú ọ̀nà ni, ojú ọ̀nà ò sí. Kò sí nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì lè boast on 20 years old. I'm just making an example, 20 years old, ó ju bẹ́ẹ̀ lọ, pé ẹ yẹ kẹ́ 20 years old boy dúró kí government, any government in that country bò pé nǹkan táwọn ṣe fún boy rè. Ẹni inú ẹ, ọmọ mi at the age of 20 kò jẹ 20 government ní anything in his life. Kò jẹ kò fún government, ò fún ní nǹkan kan rí láyé ẹ̀. Kò iná wọn, wọ́n fa iná wọn fúnra wọn ni. Omi ilé wọn, àwọn náà ló ń fọmi fúnra wọn. Jẹ́ ìlànà tàn kú lọ́n tàn lọ́n tàn ní gbogbo ìgbà. School ẹ̀ kò fún lówó, kò fún, kò pé ọmọ kan tiẹ̀ lọ sí school from secondary school bí eléyìí bíi ti bí ẹ pé ọmọ elementary school á lọ elementary, wọ́n máa sanwó ẹ̀ ní secondary school, máa sanwó ẹ̀ university gangan, á ní bí government ṣe máa help ẹ̀. A 20 years old boy kò lè dúró Nàìjíríà kí government sọ, kí government kan lanu pé àwọn fún ẹni. Kò sí láyé, government ò lè boast ẹ̀ pé 20 years kọ́kọ́ wọn jọ àwọn 20 years old yìí kan táwọn ṣe fún wọn rèé. Olúkàkùn gbé ayé ẹ̀ ní private school ló lọ primary school, private school ló lọ secondary school, university private school náà ló lọ tó fi dàgbà. So kí ni government wá ṣe? Owó wa bá government ò dẹ̀ sọ pé incentives rèé pé wọ́n add mọ́. So nǹkan tó ń béèrè fún ẹ̀tọ́ ni. So the next thing ni pé àwọn alágbára lọ agbára lórí wọn pé ẹ dákẹ́, ẹ shut up. Ẹ pọ orúkọ Jésù, ẹ béèrè fún ìgbèníjà. Olúwa gbè wá níjà. Àfẹ́ ogun, ogun ò dá o. Ẹ má béèrè fún ogun o. Àmọ́ bọ́ọ̀lù Ọlọ́run mọ bó ṣe lè ṣe. Ogun ò dá o, èèyàn níbi padà sí o. Ogun ò ṣe nǹkan gidi o. Ẹni tó lọ ọwọ́ Síríà lẹ ti máa mọ ogun. Kò sí bí ogun bá ti ṣẹlẹ̀ kí àlàáfíà wà ń bẹ, nǹkan bàjẹ́ tán. Nípa ẹ̀jẹ̀ ẹni tó gbò bá ṣẹlẹ̀, ogun ò ṣe nǹkan gidi, má béèrè fún o. Ẹ ká porúkọ fún ìgbéníjà Ọlọ́run. Ọlọ́run ó gbé Mósè dìde, ó gbé Mósè dìde fún ìgbéníjà àwọn ọmọ Ísírẹ́lì. Ẹ pe orúkọ Jésù. Ìwọ Ọlọ́run, gbé olùgbàlà dìde fún wa lórílẹ̀‐èdè yẹn. Arise for help. Eléyìí tó gẹ̀ ó ní for the reason of their taskmaster, àwọn tí wọ́n nífẹ̀ẹ́, èyí tó ń fọwọ́ alágbá ẹ lójú, ó kọ̀ wò yẹn kúkúkúkú. Bàbá àṣàpẹ̀rún ló dúró, wọn náà dẹ̀ ní tiẹ̀ lé wọn lẹ kò mọ́ ẹ, wọn ṣe kankan fún ẹ, o sì nójú ìbọn sí wọn, o dẹ̀ bẹ̀ sí yìn wọn lulẹ̀. Ẹ pọ orúkọ Jésù, ẹ sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́. Ìgbèníjà ńlá mẹkálì pọ́ọ̀rì ṣáìdà mẹ ilẹ̀ kórì káwọlẹ̀ pàṣálíà lórílẹ̀‐èdè yẹn. Olúwa dìde fún ìgbèníjà. Ìwé ní Ísírẹ́lì, wọ́n tó dé fún ìgbèníjà fún àwọn ọmọ Ísírẹ́lì lóko ẹrú, èyí tó gbà wọ́n, ìgbèníjà fórílẹ̀‐èdè yẹn. Ó yá, lórúkọ Jésù, ó yá, dìde fún ìgbèníjà wa. A lè jà ilé abasandaya, ṣùgbọ́n ìwọ lolùgbàlà. You told us to hold our peace, for Lord your God will fight for you. Is it hold your peace, for your Lord your God will fight for you. Ẹ pọ orúkọ Jésù. Ìwọ Ọlọ́run ìgbàlà, we have hold our peace, we can't fight, but we ask you, God, to arise to fight for us. Ó yá, dìde kó gbè wá níjà. Mànẹ́ndẹ̀lì àkàsàtà. Gbogbo agbágbá tó ń fi ẹ̀tọ́ ènìyàn dún ẹni, ètò ń fọwọ́ lágbá àwọn èrò lójú.
Olúwa, rìn kọjá bó ṣe rí Egypt kọjá. Ilé akasanda yabọ̀sáyà liprendo sondolekate. Porúkọ Jésù dáadáa. Olúwa, rìn kọjá bó ṣe rí Egypt kọjá ní orúkọ Jésù. Olúwa, rìn kọjá bó ṣe rí Egypt kọjá, tó gba àwọn ọmọ Ísírẹ́lì lọ́wọ́ ọmọ amúniṣẹ́rú afọ̀tá afọlágbẹ́ni lójú anda yeboko ṣẹ́ntìyà. In Jesus' name we pray. Ọlọ́run ó gbè wá níjà. It's a matter of time. Mọ̀ pé àkókò ìgbèjà ti tó tí Ọlọ́run yóò sì gbé àwọn tiẹ̀ níjà. Wọ́n Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, ìwọ lórílẹ̀‐èdè gbogbo àti wọ̀ ọ́. Tó bá jẹ́ ẹ̀ṣẹ̀ ni ṣe bá ti pàtó wá onígbà tí oní tó bá tá bá ta, if you acknowledge our sin, a ti mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n oní ó sì wo ilẹ̀ wa sàn. Ó ní you will heal the land. We want healing in the land. À ń fẹ́ ìwòsàn lórílẹ̀‐èdè yẹn. A fẹ́ kó wo ilẹ̀ wa sàn, a fẹ́ kó wo orílẹ̀-èdè yẹn sàn, a fẹ́ kó gbé wá níjà, kó sì gbẹ̀tọ́ wa fún wa. Olúwa, ṣe bẹ́ẹ̀. Olúwa, dìde. Olúwa, dìde. Gbogbo àwọn ọmọ ìdílé wọn èyí tí tán ti ṣubú lójú ìjà yìí, Jésù, Olúwa, tù wọ́n nínú. Olúwa, tù wọ́n nínú. Ayọ̀ rẹ kó wọnú ilé wọn lọ. Olúwa, tù wọ́n nínú. Kéèyàn ti tọmọ mẹ́rin. Olúwa, tù wọ́n nínú. Ìbànújẹ́ yìí, Olúwa, jọ̀ọ́ dópin. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbogbo àwọn tó wà ní àdúrà yìí, Olúwa, súre fún wọn. Ẹ̀tọ́ yín kó bọ́ sí fún yín láyé. Ohun tẹ́ ń wá, kó Olúwa kó mú lé yín lọ́wọ́. Ẹ̀ nígbàgbànú àdúrà àwátì kò ní jẹ́ títí yín. Kó Olúwa kó fún yín, ọkàn yín kó balẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Praise the Lord. The prayer continue tomorrow. I encourage us, please download Showers of Blessing on your phone. We have already been praying since on Showers of Blessing already before it showed up on the Facebook, because we have issue with Facebook. And so please, that's why I encourage you to download Showers of Blessing, have it on your phone or Akoko Ayomi. So tẹ́lẹ̀ ò bá ṣe ká máa ṣe lọ. So the Lord Jehovah God will bless you and do great things for you in Jesus' name. Olúwa kó yomi ẹ sí mọ́ ìrìn àjò yín láàárọ̀ yìí lórúkọ Jésù. Ààbò Jésù kò dájú. Ẹ ní bọ́ sọ́wọ́ ibi o, ẹ sì ní bọ́ sọ́wọ́ ẹkún o, ẹ sì ní bọ́ sọ́wọ́ òṣì o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. Thank you. God bless you. Bye bye. See you in the morning by 6 a.m. God bless you. Bye bye.